Wa màmá dòde, igi gbogbo ló ń sọ̀rọ̀ àfòmọ́ àwádòde. Bó bá wẹ̀ mọ́ kọjí ire ló kọ́ lé o, bó bá wà fìmọ́jọ́ kọjí ire ní sàtìẹ̀. Bọ́mọdé sí òye bá ti jí ire àbùsẹ̀bùsẹ̀ ni. Olú ọmọ o, òjòjò ní sọ́wọ́ kọ́ má lè nọjà kòkòkò làrọ̀ tá lé. Ọlọ́dún ló mọ̀dún ẹ̀ bọ́dún bá dé. Oyin mọ̀dún tiẹ̀ nínú afárá igi bójò lásẹ̀mọ́ tiẹ̀ nínú apá. Pẹ́pẹ́pẹ́ lọ́mọ wú sàrọ̀ tiẹ̀ lágbẹ̀ẹ́dẹ́. Akilẹ̀ yòó ní kùsì ọlọ́run ò nírẹ́jọ́. Ọmọ aráyé ò ní jalè ń ó pé wọ́n ni. Ó péjú sọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe ni. Ọdọọdún ni là ń sọ lógún lógún o. Ọdọọdún ni kàn sọ lọ́gbọ̀n lọ́gbọ̀n láyé. Bọ́dún bá kọdún pèrègùn àmàwọ̀ tuntun bọ̀ wálé ayé ni. Ẹ̀gbà onígbàrí ọwọ́ rẹ̀ dànù lọ́lá ọlọ́run ọba. Ó péjú sọdún èyí ná. Ọdún ayọ̀ ló sì máa ṣe ni. Òyìyí gbiri, òyìyí gbiri. Apá ọ̀rìnrán kan kì í kájú oko. Apá àtẹlẹsẹ̀ kan kì í kájú ọ̀nà. Bọ́mọdé bá darí sapá, apá níparú wọn. Bágbà bá darí sọ roko, àkókò náà. Ẹni tó bá darí sọ rúru, ìṣe náà rúkúrú wọn wálé. Bàbá mi Àdìo, ikú rẹ̀ ọ̀kété o. Àrùn fọwọ́ gàdá, ìrìn agẹmọ kan kì í kú ní kékeré. Ìmọ̀dún ìmọ̀jọ, ìmọ̀jọ ìmọ̀dú. Bàbá Adérayọ̀ bọ́mọ wú bá ké kara, bọ́mọ wú bá ké koro. Ìlárọ̀ nígbẹ̀yìn ìlágbẹ́ ẹ̀dẹ́ni. Wá ṣẹ́gun ọ̀tá nílé, wá rẹ́yìn òdì lọ́lá ọlọ́wọ́n ọba. Bàbá Ọlásílẹ̀ mo ní kẹ́ ẹ gbó lọ́wọ́ pé wúwo. Bàbá àwọn ìbejì, bàbá ẹ̀dùn gbalaja ti ṣeré orí igi. Owó ọkọ̀ Adébùkọ́lá kẹ́ ẹ̀ dàgbà bí ẹni ọ̀rọ̀rọ̀ ni. Aláṣẹ Ọlásílẹ̀ oil and gas tó kárí ayé o. Aláṣẹ Ọlásílẹ̀ sọ́bímọ ò ní jẹ́kọ̀rọ̀ lórí ọmọ lórí aya lọ́lá ọlọ́run ọba mi. Aláṣẹ Ọlásílẹ̀ properties ẹni róhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ lọ́lá ọlọ́run ọba mi. Ẹnìkan ìgbọ́kú ọkọ igúnnugún kan kì í pọ́dún jẹ. Ìrìn àkàlàmàgbò wọn kì í wá ti lóṣù gangan ni. Lọ́jọ́ ebi bá ń palẹ̀ ìwọ̀ ní sílé, lọ́jọ́ ebi bá ń pọ̀nà ó ní bá wọn rìn nà ó. Bàbá mi ọkùnrin wàwàwọ́ bíi kẹ́kọ̀ọ́ bàrà lẹ̀ nígbó àdúmáradán eyín fúnjọwọ́ o, eyín mẹ́nu gún. Ọkùnrin tóbìnrin pàdé lójú ọ̀nà tó bú sẹ́kún wọn níbẹ̀lẹ̀ yóò bá jọkọ ẹni a sì jálé ẹni ni. Ìkẹ́ ògbìn ìkẹ́ òkúrú tí òjọ́ máa ra yóò wíjọ. Olú ọmọ o, Prince Adébáyọ̀ Adéọlá Àdìyó, ọmọ Adésìyóye, bàbá Adéráyọ̀ òkú oríire, aláṣẹ Ọlásílẹ̀ group of company tó kárí ayé. Ìwọ́n tara ṣàṣà wá rèlé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìlànà ló mórí kì í tíyan jẹ́, gbẹ̀gìrì ló mórí kì í àmàlà. Ológun ara jẹ máa ń relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Pẹ̀lẹ́ o, olú ọmọ àkìlẹ̀ Oǹdó ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ. Ire ní mògún o, ilé ọmọ ẹkí mògún o, ọmọ arẹ́yìn jájá ògún nígbé, èjì nígbé nìyí o, ará yìí lágbẹ̀ẹ́dẹ, ọmọ agbórin túrin rọ, jájá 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 jájá, Oǹdó ṣẹbẹ lẹ́yìn òní jájá mọ́. Ọ̀jàjà ńlá mọ̀ pé yín bọ́ bá dọ̀la nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ adọ́kọ níbi owó gbé ń so. Àdìó ọmọ adọ́kọ lórí ìràwé kíyanrìn yóò máa gbọ̀n sí ni. Ọmọ Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé ìran, bẹ́ẹ̀ mo ò gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò rẹ̀. Ire ní mògún nìyí, ìmògún arákùn ó máa ṣe, ìmògún arákùn àwò mọ́dé. Ìrègùn ó ọmọ òrò níre ni, ẹ̀yin lọ́mọ èjì rere kò jẹ́ ń bá wọn náà jà máa gbọ́n. Tọ́jú òréré kò jẹ́ ń bá wọn náà jà nire. Ọmọdé sì yòye, ẹ̀yin lọ́mọ èjì dá tó jò dá. Màmá jẹ́ ń bá wọn náà jà níre kalẹ̀. Ọmọ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ níjọ́ ta lágbẹ̀dẹ ò bá rọ́wọ́ mọ́. Tọlọ́kọ́ ta ládàá wọn máa rò lọ́nà oko ni. Wọn alálàgbẹ̀dẹ máa lójókòó wa àgbẹ̀rò kórókó. Jẹ́ káwọn tọkùn tí yóò gan ẹ̀yìn ó gbà pé alágbẹ̀dẹ ò rọrin bẹ́ẹ̀ wọn ò rọ bàbá. Ire ni wọ́n ti ń bọ̀ ló bá mi mọ́kọ́ wá. Èmi náà ò ní bá ọ mùsùlùmọ̀ lọ́nà òwòkó. Ire ni mo gún alágbẹ̀dẹ àkọ́kọ́. Mo bá ọ finá olóòfin ire, bó bá finá wọn lọ òfin ire ni. Finá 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 ọmọ alágbẹ̀dẹ òfiná, ọmọ awúkọ́ fìrìn gbìnrín bí erin fọn, ọmọ gùnfẹ̀ gàràrà gàràrà bí òjò tó rọ̀ níre nílé bàbá tó bí yín lọ́mọ. Òjò tó rọ̀ níre tí ó dá nílé bàbá yín lọ́jọ́sí. Ẹ̀yin nìre ní mògún o.
Ire ní mògún ọkọ mi kórí jẹ́ òpẹ́ láyé. Ẹ̀pẹ́jú sọdún èyí ná, ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ọ́sẹ̀. Àìnílé bàbá ká má ṣe nílé yeye tó bí ní lọ́mọ. Ìwọ́n tara ṣàṣà wá rèlé àwọn yeye tó bí ọlọ́mọ gangan ni. Èkó Akété Bárígà náà ti gbé bí yín. Pedro gangan ni lọ́lá Elédùmarè ọba pẹ̀lẹ́ o. Ẹ̀yin lọ́mọ kútèrè àṣà lógún, òṣàgbowó òṣàgbòbí, kútèrè agbódìdí orí lọ́wọ́ ẹni pẹ̀lẹ́ o. Ọmọ Olúbísí yìí o, pẹ̀lẹ́ ọmọ aláró tí jogún ẹ̀sìn. Ìran yẹyẹ tó bí yín lọ́mọ nífowúrọ̀ dáná kulikuli. Ẹ̀sọ́ wẹ̀rẹ̀ ara lòdò ilé ọmọ Olúbísí ọmọ ẹranko yáyò. Ààyè tápà lóhùn mi, bó bá dìgbà kú tápà mi ò ní sílé. Wọ́n ní ẹ̀wọ́ tutù òwú, wọ́n ní ẹ̀wá fara oyin, òtútù òwú sọ̀pọ̀, afárá oyin ló sọ wọn gógó. Ọmọ dada kú àdá ni ọmọ onílẹ̀rọ tí fẹsẹ̀ jó bí ìjì gangan sani ìyín pẹ̀lẹ́ o. Ọmọ ẹlẹ́gùn mọ̀nà mọ́ gangan sani yín. Ìgúnnu lẹ́yẹyẹ tó bí yín lọ́mọ lóde gbẹ. Mo ṣe bó ti nà mí lẹ́ẹ̀kan ni. Ìlẹ́ ọmọ onígunnu àrínáwó, ọmọ onígunnu àríyọ̀ ṣẹṣẹ ṣẹṣẹ. Ìran yẹyẹ tó bí yín lọ́mọ lọ́mọ onígunnu tí fi kúlíkúlí sọdún wo. Ẹ wí fẹ́ni tí yóò gbọ́, ẹ rò fẹ́ni tí yóò mọ̀ o. Ẹ sọ fún wọn pé tápá lónìí ìgúnnu. Ọ̀sẹ̀ wẹ́wẹ́ ara lódò yìí, ọlọ́bísí ọmọ aláró ló lẹ̀sìn. Èdùmàrè bá mi dá ìgúnnu sí o. Ọmọ Pẹ́dírò ní Bàrígà gangan ni lọ́lá Ọlọ́run ọba. Ẹ ní mo sì ìjàmbá ò ní sẹ́yìn, kò ní sẹ́ni kọ̀ọ̀kan ṣoṣo tó súnmọ́ yín gangan ni. Ò ní fojú sunkún aya, ò ní fojú sunkún àwọn ọmọ rẹ. Ó ti ń dùn kò dùn mọ́ lọ́lá Elédùmarè ọba mi kò ní jẹ́ pin yín. Ẹni rẹ wọ́n jojú lọ kò wọ́pọ̀ o. Bàbá mi Prince Adébáyọ̀ Adéọlá ọmọ Adésìyòyè, 51 ọdún kì í ṣe kèrémí. Ọ̀pọ̀lẹ́jọ wálé ayé tó ti dẹni àkọlẹ̀bò, ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti ṣègbé. Ọlọ́run ọba mi òkè ló dá yín sí, ó yẹ ká máa jó ni. Àní mo fẹ́ kẹ́ tẹ́wọ́ àdúrà kájọ ṣàdúrà fúnra wa gangan ni. Iwájú lọ́lá erin lọ, iwájú lọ́lá ẹ̀fọ̀n ń rè o. Ẹ̀ ní dájí sùn, ẹ̀ ní dájí ké. Ẹ̀yin ò wá ní rìnnà pàdé ìwáríwarùn lójú ọ̀nà o. Lọ́jọ́ ebi bá ń palẹ̀ ẹ̀ ní sílé, lọ́jọ́ ebi bá ń pọ̀nà ẹ ò ní bá wọn rìnnà. Ewu nígborí ẹsẹ̀ nígbọ̀nà aṣọ nígbà gbogbo ara. Bójú bá ṣe méjì wọn ríran kedere, bẹ́sẹ̀ bá ṣe méjì wọn rìnnà, bìbàdí bá ṣe méjì wọn jòkó téńté lórí ẹní. Bàbá mi ọmọ jiwajiwa lẹ̀kẹ̀, èbìrán bàbá yín nínáwó dọ́là kó òyìnbó tó dé, òyìnbó tún dé tán owó ọ̀hún tún pọ̀ sí ni. Bàbá tiyín ní dasílẹ̀ fàdíyẹ jẹ kówó tó dowó àwọn àfẹ̀yàn ṣẹbọ. Bàbá mi o, Àdìó olú ọmọ akílẹ̀, olówó tó ń fowó ṣàánú ni. Orógbó ló ní ká ẹ gbó, obì ló ní kọ́ máa ráyé mọ́ ṣe bì yín dànù o. Àtàrẹ ló ní káyé mọ́ fìrè gbogbo fẹ́ yín ni. Ẹ péjú sọdún èyí, ẹ ṣe tẹ̀mí ìlọ́lá Ọlọ́run ọba, kẹ́ ẹ gbó lọ́wọ́ péwú, kẹ́ ẹ dàgbà bí ẹni ọ̀rọ̀rọ̀. Happy birthday to you o, kóríkó dà yín lágbà.